Wáyé tó máa wà láyé tó máa ní onísítà kan, òmùrin kọ̀ọ̀kan, òmùrin kan kọ̀ wọn ìlú àdáadáa wo nìyẹn lóò ní míngù márùn tó yára tó ti wà ń bẹ̀ kọ́ lè rí ẹ. Èmi lè wá kó má ní mẹ́ńtọ̀ Rẹ̀mí Àlùkò ní mẹ́ńtọ̀ mi o. Fújì yìí, ẹgbẹ́ mi tó fẹ́ rọ́ mi sẹ́yìn, mi ò tí ì rí, mi ò tí ì rí níwọ̀nba ẹ̀bùn mi tọ́lọ́ ń fẹ́ mi in anything mi tọ́lọ́ ń fún mi, mi ò tí ì rí, mi tí ì bá pàdé wọn lọ́hùn tí ì dà. Èmi Wọlé Ànábì ló ń pèdè yìí, ọmọ àwọn ọ̀gá tán wí, àlùyọ fújì ló ń sọ̀rọ̀ yìí o. Oníjẹ́ musician ló ń pèdè sẹ́ẹ̀ táwọn ayé mọ̀ káàkiri àgbáyé. Wọlé Ànábì ló ń pèdè yìí o. Bàbá ṣe ò láyé ọlọ́wọ́n bá, bàbá ṣe ò láyé ọlọ́wọ́n bá, bàbá ṣe ò láyé ọlọ́wọ́n bá, bàbá ṣe o láyé ọlọ́wọ́n bá, bàbá mi ṣe o ìláyé ọlọ́wọ́n bá, bàbá mi ṣe o ìláyé ọlọ́wọ́n bá, bàbá wa ṣe o ìláyé ọlọ́wọ́n bá, bàbá ṣe o ìláyé ọlọ́wọ́n bá. Aláàánú kan tójú gba aláàánú lọ ò tètè rán wọn sí wa. Aláàánú kan, aláàánú kan sójú gba aláàánú lọ ò tètè rán wọn sí wa. Kò lè bá mi dọ́gba o, kò lè bá mi dọ́gba. Ẹni tí ò bá mọ̀nà tómi bá ọ̀nà àgbọn, ọ̀nà tọ́lọ́hún gbégbá ṣàdúrà wá fi gbà, wọn ò lè bá wa dọ́gba. Aláàánú kan tójú gba aláàánú kan ò tètè rán wọn sí mi. Aláàánú kan, aláàánú kan tójú gba aláàánú lọ tètè rán wọn sí mi. Wọlé Ànábì ṣe mí ṣe tuntun o. Ẹ̀yin tèmi tí mo bá ti ṣe mí, àwọn ayé máa confam pé mi ló lè tún gbà ó, tó lè mú wọn lágùn tí bá ti wá fagùn. Ẹ̀yin tèmi fíìmù tógùn ní ẹ̀lẹ́wó tán, mo ní fíìmù tógùn ní ẹ̀lẹ́wó tán. Orúkọ mi ni Wọlé Ànábì, angel musician, àlòyọ fújì. Orúkọ mi gangan ni mo fi bẹ̀rẹ̀ yẹn, Adéwọlé lórúkọ mi gangan, but reason that mo fi ń jẹ́ Wọlé Ànábì yẹn ni wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ music, ó ní àwọn kan téèyàn máa rí bí èèyàn tó ti ń ṣiṣẹ́ yẹn, tó yẹ pé èyí téèyàn fẹ́ máa tẹ̀lé bí àbẹ́ni ṣe ń ṣiṣẹ́ yìí yá, wọ́n ń pè é lọ́tún, wọ́n ń pè é lóṣù, jẹ́ kí èmi náà máa tẹ̀lé káwọn èèyàn lè máa fi mọ̀ mí látara ẹ̀. Ìyẹn ni ọ̀gá mi, I respect you, Jaiye Angeli. So ayé gé ìbáyé lọ́wọ́. So àwọn ni máa ń wà pẹ̀lú, ni máa ń tẹ̀lé káàkiri bí wọ́n fi gbogbo àyẹ̀ wọ́n pè wọ́n gba show káàkiri. Wọ́n jẹ́ àwọn olórin tó ń rè ní tó gbáfẹ́ ní táìmù yẹn tí máa ń tẹ̀lé. So táwọn bá fẹ́ wá kí mi, tó fẹ́ pè mí, wọ́n máa ní ọmọ Jaiye Angeli, ọmọ Jaiye Angeli. So ó dẹ̀ náà ẹ̀gbọ́n mi kan méjì ni wọ́n tó ń gbèrin fún wọn, ìkan ń gbèrin backing, ìkan ń gbèrin front. So à ń pè kan ní Afro Bùdá Ibrahim, àwọn náà jẹ́ bàbá fún mi sìn. So ìkejì wọn wà, Bùdá Rántí la máa pè, a máa pè sa Tẹ́kù gbà yẹn, Tẹ́kù náà máa pè gbà yẹn. So ẹni yẹn ó wá jẹ́ nǹkan tó yẹ pé àfáà ni, ó jẹ́ onímọ̀ kan tó jẹ́ pé ó máa ń ṣe bí agbó nǹkan ẹ̀, bí àwọn àfáà, bí àwọn nǹkan kan bẹ́ẹ̀. Ó kọ̀ díjọ́ kan, ó kọ̀ pè mí ni, ó ní kí n wá. Olórúkọ tí ọ̀gá mi jẹ́ yẹn, ipe àti mo ṣe ń jẹ́ lọ́yìn forúkọ ọ̀gá mi pé mi ò ṣe dáwà kémi náà lórúkọ tèmi tèmi máa jẹ́, àti bọ́gà mi ṣe ń jẹ́ tó ń pè ní Jaiye Angeli, Jaiye Angeli, ipe èmi náà kí n lórúkọ mi pé Adéwọlé. Ẹ̀ now you can build yourself in another way tó jẹ́ pé yàtọ̀ sórúkọ tó ga ẹ jẹ́, bí kò máa pè mí ní Wọlé Ànábì, Wọlé Ànábì. Mo rò pé ah, Wọlé Ànábì, mo rò pé Ànábì orúkọ Ọlọ́run máa ní Ànábì sálà àlùwà sálà Ànábì àmọ́mọ́. Wọ́n rò pé ah, ó yá, no problem o. Láti gbà yẹn mo ṣáà claim kan yẹn, mo jẹ́ orúkọ yẹn. So ìjókòó táyà máa pè mí lọ́tún, pè mí lọ́sí, à Wọlé Ànábì, ọmọ Jaiye Angeli. So ànigéde orúkọ yẹn náà mi filẹ̀, ọ̀gá mi òun làwọn ẹni fi ń pè mí. Nǹkan tó bá lẹ̀ ti mọ̀ mọ́yàn, o ò lè yọ kúrò lára. So ó pẹ̀lú nǹkan tẹ́ pé mo fi ń jẹ pọ̀ pé Wọlé Ànábì, angel musician, àlùyọ fújì yẹn gangan ni mò ń jẹ́ ń sìn. Tó jẹ́ pọ̀ tó bá ti ń tò, tó bá ti ń wà pẹ̀lú àwọn èèyàn, tó bá di pé ọ̀nà ti ń dá wà, O ti ń bẹ lọ́run pé ọ̀nà tí ń wò pé à èmi kọ́ fẹ́ claim pé fẹ́ dá wà, fẹ́ ní model tèmi fẹ́ wà lọ́wọ́ mi. So ló fi jẹ́ kí n fa àlùyọ fújì yẹn jáde díẹ̀díẹ̀. So nǹkan tó ìdí èyí nìyẹn. Mo gbá léèwé kọjá o. Ọmọ lè fẹ́ ní mí, lè fẹ́ gangan ní mí, ọmọ lè fẹ́ ní mí dá Ọ̀yọ́ State àbí Ọ̀ṣun State, dàbí Ọ̀ṣun State. Ọmọ lè fẹ́ ní mí, but Èkó náà bí mi sí, Èkó ló bí mi sí. School tí mo lọ, mo lọ Ládòjé Primary School láyége ń bí lóko ọba ń bí níbi ìdí ọ̀parun ń bí. Secondary school mi, Community High School. So ìgbà tí mo kàwé débi dé, mo kà á secondary school yẹn, mo kà á. Ìgbà tó di àárín àwọn kan, music yẹn wọlé, tó di pé mo jẹ́ nǹkan tẹ́ pé láti ilẹ̀ mi nǹkan bí orin kọ́ fẹ́ ṣe nǹkan church, bí film or anything, bí eré ìtàgé láti ilẹ̀, ó jẹ́ nǹkan tẹ́ pé wọ́n máa ń pè mí sí, tèmi kan máa ń wò pé, but on the norms, as in Fuji gan tí mo wá wà ní level ẹ̀ yìí ní mi wá rí mi ríra mi ń gbà yẹn pé tó bá ní kí wọ́n kọ Fuji, màá ní kẹ́ni ẹ̀ tú dànù. Torí ẹ̀ Ọlọ́run ọba oníṣẹ́ àwámárìdì ni. So ló fi jẹ́ pé gbogbo tí bá ń ṣe sínú ayé mi, mi ò lè fi Ọlọ́run mi sílẹ̀ láéláé, torí pé ọ̀nà tó fà mí sí yìí, mi Christian ni mí, Christian ni mọ́mísí mi, mọ́mísí mi ní church, kọ́lọ́ bá mi fọ̀run kẹ́ wọn. So mi ò tí wọ́n bá sọ létí mi pé Fuji, tí máa ń gbọ́ Fuji báyìí, bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ nǹkan kọjá létí mi, torí mi ò ẹ mọ̀ mi belong mọ́ bí tí mo lọ́n pé ìgbàgbọ́ level bẹ̀rẹ̀ tọ́lọ́run tó wá tóbi lọ́ba tó fà mí sí ẹnu iṣẹ́ yìí, tó fi máa ń jẹ́ kí n ríra bẹ ní pé Ọlọ́run ló pè mí síbẹ̀. Kò sí ìwọ kan tó lè, kò sí ogun kan tó lè gbé pẹ̀lú mi, kò sí agbára kan tó lè sà, kò sí eré kan tó lè sà lẹ́yìn kò sáré ara ẹ̀. Ọmọ ayé òun wọlé àná bí òun jẹ́ àlùyọ Fuji kẹ́yà nìgà, ẹ sáré ara yín o, everybody. Èèyàn kò lè rí tèmi, tó bá rí tèmi rò, ó máa ní problem, torí ìwọ Ọlọ́run ló máa bẹ fà. So mi ò ní ìṣù kankan pẹ̀lú anybody. Ó jẹ́ kan dọ́lọ́run mi mú, Ọlọ́run ló pòmú lérò mi tí mo dì mú. Nǹkan tí wọ́n fi ń jẹ́gbẹ́, tí wọ́n fi ń claim sàwáwù pé I'm a so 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 person like this, báyìí ni mo ṣe tó, báyìí ni mo ṣe tó, ní kọ́lọ́n fi ṣẹ́ wa kó fi yìn wá ìyìn iṣẹ́ ìrírí sí ẹ pé à ọ̀bọ̀ yìí ti wà tipẹ́, ọmọlá ni àwọn pẹ́ ò lè fún ẹ òwe wà òwe ẹ̀bùn yẹn ò fi sílẹ̀, ó lè má ti pọ̀ kọ́ lọ títí, but pé èèyàn sì wà ń bẹ̀ tọ́rọ̀ tí gbàyàn sẹ́yìn nídìí iṣẹ́. Àwọn tó bá jẹ́ tí wọ́n bá fẹ́ tó yẹ pé sàwáwó èèyàn náà tàbí jẹ́ sàwáwù, wọ́n mọ̀. Àwọn tá à ń ṣe sàwáwù, wọ́n mọ̀. Ẹlòmíì wà ẹ jù lọ, but létí pé ẹ ti jọ ń kọrin, ẹ ti pàdé lórí títì. Ṣé gbogbo àwọn tó wá ń play ball lórí field, tó wá fẹ́ gbá ball lórí field, àwọn kan wà tẹ́pọ̀ tí ń gbá ball yẹn tipẹ́tipẹ́tipẹ́, but àwọn yẹn ń ṣàgbọ̀ kan wà tẹ́pọ̀ wọ́n dàgbà báwọn tó ti ń gba tipẹ́tipẹ́ yẹn bẹ̀, tó bá jọ kóra wọn sórí field tọ́jọ́ ń gbá ball, ọmọ mi ò ní respect láti respect. Ó mọ̀ pé ní yìí àgbà wo ni ó ti ń gbábọ̀ tipẹ́tipẹ́, sẹ́tà ẹgbẹ́ àwọn ẹ̀gbọ́n òun ni o, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n òun ni o, bọ̀lá kọ́jọ́ ń gbábọ̀, ìgbábọ̀ yẹn ti pa wọ́n pọ̀ lórí pápá, kò ní respect ẹ̀. Àwọn èèyàn náà máa gbé débẹ̀ pé, ah, this is not your mate and it's not your set in any way, is your senior brother. Even in this work gọ́gọ́gọ́ tó ń ṣe, gbàgbé gbàgbé, it's not your set. Àwọn èèyàn ló máa ń sọ yẹn. Ìtẹ́mi mọ̀, wọ́n fi ń yàngàn pé ta làwọn set mi, ta làwọn kọ́ ló ń fi mí wọ̀n kọ́ ibi tó kù sí, kọ́ ló ń ṣe fún mi. So àwọn èèyàn ló máa ń sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó lórin bá sọ wọn ni pé bí a kò mọ̀ nǹkan tó ń sọ, kò yẹ pé yóò lè sọ àbó ṣe gbéraga. Gbogbo time tèmi ń sọ yìí, tí mò ń sọ yìí, ah, ó lọ fà ó, ó lọ fà ó. Táyà kí mo jí nǹkan tó yẹ pé bí ó máa ń sanra àbí ó ní body nǹkan tó yẹ pé olórin mi tó bá bẹ́ sí mi, tó bá fún fọ́tí, nǹkan máa ṣe kí má ṣe kọ́kọ́ fún kọ́, kí mo kàn wà pé mo kàn wà gan pé àkọ́jọ wà. Mo mọ̀, mo kàn máa ń wọ ẹlòmíì bíi ẹ mọ̀ bí kéèyàn mọ level ẹ̀, kéèyàn mọ owó ọ̀tẹ̀, kéèyàn mọ nǹkan tó wọ̀n tó bá ti kọjá ẹ̀, tó bá ti mọ ọba ara ẹ̀, ìmọ̀ ara ẹni òun nílékè ọgbọ́n ẹni. So lórí level yẹn, kọ́ ló ń gbé wa ga, kọ́ ló ń ṣe nǹkan tá a fẹ́, kọ́ ló ń fi wá hàn. Ilé àkọ́gbé ni o, Ilé àgbérìn ni o. Travel, ẹ mọ̀ pé nǹkan mẹ́rin máa ń mú ìkó lórin gan. Àwọn kan tó ń rí mọ́ lórin, kó máa travel out, kó máa pè é, kó máa pè é lọ London, Canada, America, kó máa lọ, kó máa tọ̀, kó máa rí ẹ̀rí tẹ́ pé à òun náà èèyàn ni Ọlọ́run kẹ. Ìyẹn lèmi mọ̀ tó fi ń claim level pé I dey. So tí irú kan bẹ́ẹ̀ tó bá di pé àníyànjú wọn máa gbé débẹ̀, wọ́n á ní kó wọ́n á sọ mọ́tò, wọ́n á sọ wọn pé gbá ẹni yìí is not your mate. Irú ẹ̀yin tí ọ̀rọ̀ yìí tọ́ sílẹ̀ náà lẹ́yìn tẹ́ jẹ́ bí ẹ̀yin èèyàn báyìí, tẹ́ lè máa tẹ́ jẹ́ presenter level báyìí, lẹ́ lè sọ púpọ̀ nípa ìmọ̀ àti rírí tí olórin tó jóni fúnra rẹ̀ bá ń sọ. Wọ́n máa rí olórin ẹ̀bẹ̀ nípò ní ìgbéraga tó gbogbo èèyàn kan ló máa believe ẹ̀. Àwọn èèyàn máa mí máa believe ẹ̀, àwọn míì ò ní ṣe kíni, wọn ò ní believe ẹ̀. So that is why pé mi kọ́ tó mi kọ́ mi lọ́kọ́ mi ní pé kó wà òkè kan rí ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ́ pé Ọlọ́run gbà fún náà máa fi rí ẹ wípé yeah, you are there, you are there. But if you are not there, nǹkan táwọn ẹgbẹ́ ń ṣe ò tí ì meet up, ò tí ì ó wà lọ́kìlìn pò ti pẹ́, gbàgbé ìyẹn kọ́ ló fi ń ṣe ìyẹn kọ́. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè ní pé Ọlọ́run ọba tó dá mi kò fi mí sílẹ̀. So I'm very thanks, mo fi fọlọ́run tó dá mi gan, torí àwọn míì wà tó yẹ kó ṣe fújì tá à ń ṣe yìí, kò sí pé ẹgbẹ́ mi kan síbẹ̀ kan kó tó bá di decide lọ́kàn wọn, bóyá àwọn fans wọn jọ decide ẹ̀, àbáwọn àbúrò wọn tó ń tẹ̀lé wọn, àbáwọn tó jọ kóra wọn jọ ó decide ẹ̀, òun ló fẹ́ ṣe. Wọ́n dẹ̀ mọ̀ wípé music level kò gba bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lóhùn ìwà tó bá ti wù, ìwà tí bá wù sí yín, ẹ máa rí i pé mo wà báyìí tẹ́tí di mú. Tí bá tún wà ìwà burúkú ti wùwà tí mo wù yẹn tí mo wà ṣe, wọ́n á rí sí pé à nǹkan tó yẹ kí ti rí sí tẹ́lẹ̀ pé à báyìí kọ́ lọ́jọ́ ṣe o bọ̀ ọ́ láyé pé wọ́n ti ní pé nífẹ̀ẹ́ mi, ẹ wá fún mi náà knowledge tí ò make sense. Mo wá rù sáwọn tó yẹ kí mo mọ̀ kí mo jù lọ, àwọn tó yẹ kí n máa ń ka sókè fún wọn tẹ́lẹ̀, tí máa rí pé à bọ̀dá mi, aláyé mi, tó wá di pé èmi náà ti ń mo ti ń dàbí tí èmi náà ti kọrin, wọ́n ti ń gbé ṣò fún mi. Ṣe bẹ́yìn tí ń gba ṣò yẹn kémi tó dé, tèmi gan fúnra mi mọ̀. Ẹ ti wọ Prada kí tó dé, tẹ́gbẹ́ gbogbo àyẹn palm ni máa ń wọ̀. Ẹ ti wọ designer kí tó dé, tẹ́gbẹ́ gbogbo àyẹn wọn bá mi ránṣọ tí máa ń wọ̀ ni. So kò yẹ kéèyàn gbàgbé nǹkan tó máa ń kó bá many people olórin sìn nìyẹn. So but gbogbo nǹkan yẹn mo rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé lẹ́yìn pọ́lọ́n fún ẹ ní mọ̀, Ọlọ́run kan wà pẹ̀lú ẹ pé kọ́lọ́n tó irú èmi yìí náà, nǹkan tí mo need ní music level nípa iṣẹ́ mi kọ́ ló ni mo ní. Mo fẹ́ lè sọ pé mi ní kọ̀ọ̀kan ọlá Ọlọ́run ni mo ń jẹ. Tó dẹ̀ pé àwọn tó dẹ̀ bí nípa àwọn ní gbogbo nǹkan tó sọ̀rọ̀ andis pẹ̀lú wọn yẹn, gbogbo nǹkan tèmi wà lack of táwọn bí nípa àwọn ní yẹn, wọn ò ní wọn ò rọ mi sẹ́gbẹ̀ẹ́. Ṣe sáà nǹkan ni mo sọ, wọn ò lè sọ pé báwo ni tèmi ṣe jẹ́, so wọn ò jù mí lọ. Òmìnira iṣẹ́ wa yìí, òmìnira nǹkan tó fà ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó depend lórí ọ̀gá téèyàn máa ń bá wa. But normal normal náà, tó bá tó time kó lọ́kọ̀ wà lọ́kọ̀ tí wàá dá wà gbogbo yẹn. Iṣẹ́ tá à ń ṣe, ó ṣe pé iṣẹ́ tẹ́pọ̀ ń gbàyè ń bẹ̀ o, tẹ́pọ̀ ní ọdún tó máa fi kọ́, tẹ́ pé tó bá kọ́ṣẹ́ yẹn tán, wàá ní ó ní iye ọdún tó máa lò tó máa fi fún ẹ ní certificate pé à ó ti parí iṣẹ́ o, ọ̀gá o, ọmọọṣẹ́ yín ti ń lọ o, ẹ kára àwọn ọmọ mi yẹn, dáàdi ẹ, gbogbo yín kẹ wá bá ṣàjọyọ̀ o, ó ti gba final receipt decision, kò ṣiṣẹ́ pẹ̀lú wa mọ́ nǹkan kan bẹ́ẹ̀. Iṣẹ́ music ò rí bẹ́ẹ̀. Èèyàn máa tó bá kò lọ́dọ̀ gẹ̀ gan, ìwà tó kọ tọkọ kọ́lọ́kọ̀ fọ́gà ẹ níwà tó dáa tó máa fi máa rántí ẹ̀, kó má yẹ pé àwọn tó jẹ́ wípé wọn ò sìn bí ọ̀gá ẹ̀ tó kọ̀ wà pẹ̀lú wọn for the meantime, for the how many years náà máa jẹ sàárà tó yẹ kọ́gá ẹ̀ máa jẹ. Ìyẹn lèmi rí. Èèyàn fọ́ọ̀gẹ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àwọn tó jẹ́ bàbá gan, irú àwọn àlẹ́ àwọn bàbá wa K1 The Ultimate, Wasiu Ayinde, Mayegun General wọn, wọ́n sì ń jẹ Àyìndé Barrister lẹ́nu dọ́là, bíi pé kò sí ìfisílẹ̀ kankan ni lára wa dáadáa tí bàbá wò ni. So ọ̀gá ẹni lọ̀gá ẹni títí láéláé.
Ọ̀gá ẹni gan kó fi ayé sílẹ̀, kó má sí mọ́ gan, tó bá níwà rẹ̀, wàá sì máa rántí pé ọ̀gá. Kó má níwà pé ó kàn. What is the meaning of pé oníwà rẹ̀? Gbogbo èèyàn kan ló níwà tó dáa bọ̀ ẹ́ tó ń tatara ẹ̀, tó ń tatara ẹ̀ pé ọ̀gá mi burú, kò burú, ọ̀dọ̀ ọ̀gá mi ni mo wà, tẹ́mi náà fi di pé mi náà ń dá wà. Ọ̀gá ẹni lọ̀gá ẹni. Gbàgbé kápá ẹ̀ pọ̀, ọ̀gá ẹni stubborn, ọ̀gá ẹni burú, ọ̀gá ẹni oníwà gidi, kápá ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́. Ọ̀gá ẹni lọ̀gá ẹni títí for life. Dẹ̀kẹ̀rẹ́ lọ̀gá ẹni máa jẹ́ lọ̀gá ẹni, whether you like it or not. Ọ̀gá ẹni lọ̀gá ẹni. Ṣe record, at least mo ṣe wọ studio bíi mo ṣe bíi three four album, but náà album yẹn, èyí tí Ọlọ́run láǹfààní tó fọwọ́ sí pé ó máa jáde méjì. So first album mi, 2004 ni mo ṣe. Gbogbo time yẹn náà, kò sí promoter kan tó fẹ́ gbé ẹ, tó fẹ́ help career ẹ, tó fẹ́ ìwọ fúnra ẹ ló máa tú tọ́rọ́ kọ́bọ̀ jọ pé àwọn èèyàn wọ studio, wọ́n ṣiṣẹ́, kí wọ́n náà tú tọ́rọ́ kọ́bọ̀ jọ kó wọ studio, kẹlẹ́ tó ní ṣe poster, kẹ́ ṣe everything bí wọ́n náà fẹ́ ní album. Torí olórin tó bá ti ń kọrin tí ò ti wọ studio, tó ti ṣe album, ó ṣì wà local. So àdẹ̀tí gbogbo àyẹn náà àti ń la àwọn ṣòtẹ́ pé bí kò fẹ́ ṣe nǹkan kan pè wá, kò fẹ́ ṣe nǹkan kan pè wá. Olórin tó bá dẹ̀ ti ń pè lóde eré, kò ń ṣe olórin kékeré mọ́. Tàti kó bá ní mọ́ tó ti wọ uniform sọ́rùn, táwọn bá ní ti pọ̀, tá ti ń lo gbòǹgbò ìlú mọ̀sán, ó ti pẹ́. Ṣùgbọ́n ní time yẹn, àwa la ṣe, no promoter, no anything. Ẹni owó tó bá pa làwọn àyẹ̀fẹ́ ṣe àyẹ̀fẹ́ wọ studio. So that's my first record mo ṣe ní Goldmine Studio ní Palmgrove.
Kí lorúkọ?
Velos. First record mo kọ́kọ́ ṣe, Ìyanu. Ó ní Ọlọ́run dá mi sórí ìyanu, ìyanu, ìyanu. Mo ní Ọlọ́run dá mi sórí ìyanu, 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 ìyanu lórí iṣẹ́ mi, ìyanu nínú ayé mi, ìyanu níbikíbi, gbogbo ọ̀nà tèmi bá tọ̀ kí n kórè, gbogbo ọ̀nà tèmi bá tọ̀ kí n kórè. That was that time, first album mi. And again, the second album mi tí mo fẹ́ ṣe lẹ́yìn yẹn, òun ni Richland promoter tó wà lẹ́kọ̀ọ́. Wọ́n ti kún sí nǹkan lọ́ọ́ máa fọ̀rùn kẹ́ wọn nínú Èkó gangan, Island wọ́n fẹ́ promote wa nígbà yẹn. Gbogbo time yẹn lọ́wọ́ promote mi àti sister mi, I regard you and I respect you, Esther Ìgbẹ́kẹ̀lé. Wọ́n ọdọ album wa jọ bọ́ sí ìgbà kan náà time yẹn ni, but that time wọ́n ti kọ́kọ́ ṣe ti tèmi, wọ́n ti ṣiṣẹ́ tèmi. So a fẹ́ ya fídíò orin yẹn, làwọn tó ń tẹ̀lé mi gbà yẹn bíi mánéjà mi tó lọ bá ẹni yẹn sọ̀rọ̀ anyhow. Wọ́n ti a ti parí studio work, Goldmine Studio náà la lò. Àwọn engineer Ọlá, engineer Donald lọ́sẹ̀tì fún mi gbà yẹn, mi lè gbàgbé láyé mi. A tún lọ studio yẹn again torí wọn pé àwa táwa lógùn State tá a ṣe nǹkan to the taste, tá a lọ lo studio tó ń lò wá. Promoter yẹn kàn mention ni pé studio náà tó ń gbà yẹn tó ń rìn gan, Goldmine Studio náà la padà wá again. Time yẹn mo meet ti brother mi, boss, I boss you, Láre Tẹríba Àtòríṣe ní studio yẹn tó bá mi ya fọ́tò gbà yẹn. Mo sì kéré gan ní time yẹn. So láfi ṣiṣẹ́ yẹn ní studio work lọ. Ìgbà tá a fẹ́ àti wá ń ya fídíò yẹn, mo ti lọ dirun mi bí obìnrin tó ti ń ṣe ogbó makeup mọ́ mi, dirun mi láì mi rí mo pé tó wá fẹ́ ṣe àṣẹlẹ̀ anything náà máa ṣe oríṣiríṣi nǹkan. So láfẹ́ lọ plan báyìí, fẹ́ ya báyìí, fẹ́ ya fídíò orin yẹn ń gbà yẹn, kó tẹ̀ ya bí 5 minutes, kó máa play ẹ̀ ní afẹ́fẹ́ tẹlifíṣàn kan lè máa rí. Làwọn tájọ́ ń ṣe mánéjà tó ń tẹ̀lé mi bí agbátẹrù mi, ara wọn ò balẹ̀ lọ́lọ́ bẹ́ẹ̀ ni ẹlẹ́ni sọ̀rọ̀ lórí fóònù anyhow. Lẹ́ni yẹn pè pé, "What is the meaning of this?" Pé ṣe bóun ló fẹ́ promote yín, òun kọ́ lẹ́yìn kọ́ lẹ́ sọ pé òun ò gbó kọ̀kọ́ lọ́wọ́ yín. Normal normal, àtàbàdàn fẹ́ ṣe nǹkan fún àtìlẹ́yìn kan tó ń fẹ́ ṣe normal.
Ẹ má rí ira yín torí pé torí òun ti pè yín pé òun like ọmọ yìí, òun fẹ́ promote ẹ̀. Ṣókò náà làwọn ọjọ́ yẹn tọ́rí wa tọ́dẹ̀ fún wa ní appointment báyìí fẹ́ meet up wọn, láfi lọ rí wọn, láfi mọ́ra. So bí máa ṣe bínú yẹn pé bó ṣe bóyá dáwọ́ léṣẹ́ àǹtí sister àrígáàdì Esther Gbẹ́kẹ̀lé nìyẹn. Iṣẹ́ Esther Gbẹ́kẹ̀lé yẹn lọ́wọ́ á ṣe. Bàbá yẹn kò ta sọ̀rọ̀ mi mọ́, ó block, ó ní òun fẹ́. So nìyẹn fi lọ later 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 lọ láti wá fi rebuild iṣẹ́ yẹn ní ẹ under Destiny Films and Record. Alhaji Yusufu ìjà ọmọdé owó bàbá Bárakàtù ṣeun tó jọ mí lójú. Destiny Films and Record tó mú mi tàn káyọ 60 by 20 ọmọ onílẹ̀ ní tèlé o, olórí oko Ọ̀ṣínbàjò tó ń wí o. Destiny kọ́ lọ́ má padà lẹ́yìn yẹn. Alhaji Yusuf jọmọdé lọ́fi wọ ọmọ yìí, àwọn dẹ̀ like lọ́fi wọ pé káwọn gbé mi wọ studio ní gbà yẹn. Àwa gbọ́ lérò pé album báyìí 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 la ṣe, lágbádá báyìí ló fẹ́ take action lórí album yẹn, but dídùn sí pé àwọn tó ń tẹ̀lé mi as manager, àwọn agbátẹrù mi, àwọn farabalẹ̀ náà jáǹfẹ́ nìyẹn, kò jẹ́ ká máa fa aṣẹ́ yẹn, kò jẹ́ kí iṣẹ́ yẹn jáde. Alẹ́ wa ní ká wọ studio, ká padà lọ rí níhun, ká lọ rí package iṣẹ́ yẹn ní láyé tí náwó lébi lórí bọ̀. Alhaji Yusuf Jọmọdé Destiny kò ní pa wọn fún mi, àwọn ọmọ tí wọn náà rárá lànà. So lọ́fi gbé mi la fi lọ sí ọwọ́ ní pé àwa lọ sí studio kan gbà yẹn, ibi Excellence Hotel níbi ọgbà ẹ̀yìn ní studio yẹn wà. Wọ́n máa lọ studio yẹn náà, studio yẹn náà make sense báyìí, ó wà popular. Studio yẹn la lọ ní time yẹn, la lọ poṣẹ́ yẹn, la lọ púpọ̀, la lọ ṣe gbogbo nǹkan one or two things lórí ẹ̀. But producer tó ṣiṣẹ́ yẹn, òun ló fa iṣẹ́ yẹn tó fi falẹ̀. Alhaji Yusuf Jọmọdé tí mo sọ yìí, tó jẹ́ promoter wa yìí, wọ́n níṣẹ́ tí wọ́n tó ń ṣe. So wọ́n kọ̀ lè wò pé àwọn ọ̀ ní time láti máa gbárùkọ kó máa fèsì kò iṣẹ́ wọn fún one time láti máa follow wa, láti máa go through gbogbo everything. So èèyàn tó sì dúró tiẹ̀ pẹ̀lú pé nǹkan tó bá fẹ́ òun á ṣe, ọ̀gá ni àtàlẹ́ tó ní tó ṣe. So kíkú má pa wọn fún mi, Alhaji Yusuf Jọmọdé. So next ajáwà apari iṣẹ́ yẹn, producer yẹn ló fa fuck up tí alẹ́ òfin àṣìṣe yẹn mọ́, torí gbogbo nǹkan pẹ̀lú time ni. Nǹkan one or two things tó ti expect látọwọ́ ẹ̀ wípé kí àwọn expect káwọn lè fi go, káwọn lè fún wọn ní nǹkan kan tó ní nǹkan ṣe kò tọ́nà, bó kàn ṣe gbáragbára kiri ni. Aláìkọ̀ gba iṣẹ́ yẹn lọ́wọ́ pé kó mu wá pa àwọn máa wá ẹlòmíì tó máa bá wọn ṣe yẹn. So iṣẹ́ ṣe wà lọ́dọ̀ láyé ni mo ń sọ̀rọ̀ yìí, wọn ò rí èèyàn kan tó ẹ́ pọ́ lè. So lẹ́yìn ìgbà yẹn ni mo wá ṣe Àlùyọ Fújì. Àlùyọ yẹn ni ló jẹ́ rẹ́kọ̀dì ẹlẹ́kẹrin tí màá ṣe. But àwọn méjì tí mo sọ yẹn pé wọ́n náà wà ní mídùú yẹn, ẹni pé wọ́n ní issue àdẹ̀lẹ̀ torí ẹ̀ ká má káwọn mọ́ nǹkan tá a ti ṣe. Ṣe understand? Mi ò parọ́. So ni mo fi ṣe àlùyọ yẹn, ni mo fi ní òyìnbó ńlájú wọn lájú lójoojúmọ́, ìbọ̀pẹ́ lílájú tiwọn ohun amáyédẹrùn, ẹ̀yìn tèmi ni wọ́n fi ń ṣe. Àwa ènìyàn dúdú lílájú tiwa níṣe ló dàbí nǹkan. Òyìnbó ńlájú wọn ńlájú lójoojúmọ́, lílájú tiwọn ohun amáyédẹrùn ni wọ́n fi ń ṣe. Àwa ènìyàn dúdú lílájú tiwọn níṣe ló dàbí nǹkan. Ẹ jẹ́ ká ti ibìkan wo bítù láyé ọjọ́ sí tó ń pè ní jápá. Ìgbà tó lájú dé, wọ́n ṣe tuntun, wọ́n ṣe tuntun, ó dùn wò. Àwa ènìyàn dúdú a ò kúrò lójú kan, àfi ká máa ṣera wa. Òyìnbó lájú wọn lájú lójoojúmọ́, lílájú tiwọn ohun amáyédẹrùn ni wọ́n fi ń ṣe. Àwa ènìyàn dúdú lílájú tiwa níṣe ló dàbí nǹkan. Kọ̀ǹpútà láyé ọjọ́ sí nígbà tó kọ́kọ́ ṣe é, àfi bí àpótí àpótí fẹ̀dẹ́kọ̀. Ìgbà tó lájú dé, wọ́n ṣe laptop, wọ́n ṣe iPhone, wọ́n ṣe iPad, wọ́n ṣe ó pẹlẹbẹ, kò tiẹ̀ tóbi rárá. Òyìnbó ńlájú wọ́n ńlájú lójoojúmọ́, lílájú tiwọn ohun amáyédẹrùn, ẹ̀yìn tèmi ni wọ́n fi ń ṣe. Àwa ènìyàn dúdú lílájú tiwọn níṣe ló dàbí nǹkan. Wọ́n ṣe bẹ́bẹ́, àwọn òyìnbó ṣe bẹ́bẹ́ o, wọ́n ṣe bẹ́bẹ́, àwọn òyìnbó ṣe bẹ́bẹ́. Láyé ìgbà kan, láyé ìgbà yẹn, Fóònù àpamọ́wọ́ eléyìí tí wọ́n kọ́kọ́ ṣe, táwọn òyìnbó kọ́kọ́ ṣe, ẹ̀gbọ́n pè mí padà, ọwọ́ ro mí ni. Mo ṣe ní Wọlé Ànábì ṣe mí ṣé tuntun o, orin tí mo kọ́ lẹ́ẹ̀kan ẹ̀, ibẹ̀ mo ti kọ́. Dìran Adédèjì ló produce ẹ̀. Tí mo bá ti ṣe mí, àwọn ayé máa confam pé mi ló lè tún gbà ó tó lè mú wọn làágùn, torí pé tí n bá ti wá fàágùn, ẹ̀yìn tí èmi fíìmù tó gùn ní ẹ̀lẹ́wó tán. Mo ní fíìmù tó gùn ní ẹ̀lẹ́wó tán. Studio Fẹ́mi Ọ̀pálẹ̀mọ́ láti ṣe, Fẹ́mi Ọ̀pá studio, Fẹ́mi studio Fẹ́mi Ọ̀pálẹ̀mọ́, bàbá mi àrígádì. Torí kéèyàn tó kọrin kọ́lọ́n tó kẹ́kọ́ tó ní studio pé mo fẹ́ gbé nìkan báyìí lẹ̀, oríire ni o, oríire yẹn má fi gbogbo wa sílẹ̀ o. So wọn pẹ̀lú bàbá mi o. On the norms, tó bá wà láyé, àwọn kan ló ti máa wà kó tó wà, àwọn kan ló máa rí lókè pé à báwọn ẹni ṣe wà ókè bọ́yẹ di star yìí, à opportunity tó fẹ́ súnmọ́ lọ́yẹ̀ fẹ́ mú ẹ̀ ló máa wá pé kọ́ tiẹ̀ rí ẹ mọ́ èèyàn pàtàkì. Kò sẹ́ni tó bá mi fẹ́ sọ náà, kò sẹ́ni tó fẹ́ gòkè láyé tí ò ní síbi tó ti máa bà gòkè, ó kọ́ lè dáadé fòdòkè. Èmi Wọlé Ànábì o, lẹ́yìn ọ̀gá mi Jaiye Áńgẹ́lì tí mo sọ lẹ́ẹ̀kan pé ìgbà ojú mo sì kéré ní mo ní kó máa ń kọrin, máa ń tẹ̀lé káàkiri lọ sí ṣò káàkiri tí mo fi music lè máa jáde lé látara wọn. Mo jẹ́ ẹ̀wọ̀n kí mo sọ lẹ́ẹ̀kan pé ọmọ àwọn ọ̀gá, mo jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ gbogbo àwọn olórin àgbáyé tó jẹ́ tó wà ní level tí mo wà. Fuji jùjú ni o, Fuji gan normal Fuji. Let me talk about my own way. Fuji, mo jẹ́ ẹ̀kọ́ pàtàkì nínú ọmọ wọn tẹ́ pé gbogbo wọn pátápátá náà jẹ́ òun tẹ́pọ́n dá mi mọ̀. So wáyé tó máa wà láyé tó máa ní onísítà kan, òmùrin kọ̀ọ̀kan, òmùrin kan kọ̀ wọn wọ́n dáadáa wo nìyẹn lóò ní míngù márùn tó yára tó ti wà ń bẹ̀ kọ́ lè rí ẹ. Èmi lọ́wọ́ kó má ní mẹ́ńtọ̀ Rẹ̀mí Àlùkò ní mẹ́ńtọ̀ mi o, Igwe Rẹ̀mí Àlùkò àbọ̀sẹ̀ ló ní mo forin kí kọjọ́ ga mi Rẹ̀mí, mo fàṣà dídájọ́ ga mi o, ta lọ̀gá mi tí mo dẹ̀ sọ́sẹ́ o. Àlùkò Rẹ̀mí sí bàbá Bọ́sẹ̀dé, babolúwa ṣeun, bàbá ilé àmì o, ó kọrin ọlọ́gbọ́n, ó ń ṣe sí ọlọ́gbọ́n. Igwe Rẹ̀mí Àlùkò ò ní jábọ́, bàbá Bọ́sẹ̀ ò ní jábọ́, Igwe bàbá Àlíyá ò ní jábọ́. Èmi náà, èmi Wọlé Ànábì, àlùyọ tó ń kọ fújì mi ò ní jábọ́, ọmọdé rẹ̀ mi yẹn ò ní jábọ́. Gbogbo àwọn tó jẹ́ dádì fún Rẹ̀mí Àlùkò tó bá fẹ́ kí mi gan, wọ́n á ní à Wọlé ọmọ Rẹ̀mí Àlùkò ọmọ, but ọmọ gbogbo wọn ni mo jẹ́ pátápátá, tó jẹ́ pé gbogbo nǹkan ló fi ń tọ́jú mi, tó fi ń ṣìkẹ́ mi, ọlá wọn ò ní tán lágbára Ọlọ́run, àwọn ọmọ tí wọ́n náà máa ṣe oríire. Sí rọ́ńbẹ́ anybody náà ṣáà rí, anybody rí, wọ́n ti ṣe yanu lórí ọ̀rọ̀ ọ̀gá mi, anybody ti rí, àwọn èèyàn ti rí social media, anybody rí nǹkan tó ń lọ social media jẹ́ nǹkan tó yẹ pé ó trend gan. Wọ́n ṣù àlàyé náà àgbà tó ń bọ̀ nílé, tó ń rìn jáde nílé wọn, tó ń lọ táwọn èèyàn, kò sí anybody tó ń wọ́n wà free free. Wọ́n ti lọ show pa, ojoojúmọ́ ló ń lọ show. Wọ́n yìí máa play ní Saturday on December 7, this Saturday, fún ẹ̀gbọ́n mi kan pàtàkì nínú àwọn fans mi, ọ̀rẹ́ Babalọ́lá Sàfèjì, TJ Nana, ó fẹ́ ṣòkú bàbá ẹ̀, so I will be there live nínú Ayége. Wọ́n lọ show pa ìtẹ́mi mọ́ lèmi sọ yẹn o, àìjọ play ní store tó kọjá ìbọn, wọ́n lọ show gan gan gidi.
Ẹ tí bá níṣù pẹ̀lú ọ̀gá mi, ọ̀gá mi ń rógo tiẹ̀ lò láì jọ́ mo dẹ̀ ti mọ̀, kò fún mi ní bọ́dì títí pé kí n má rógo mi lò rí. Tọ́gà bá tiẹ̀ ṣẹ́ náà, ṣé ìwọ náà tó fẹ́ dàgbà, ṣé èèyàn lè wà, èèyàn lè rìn kórí, èèyàn lè rìn kórí má mi láyè ṣá. Ẹ̀tọ́ ìwà wojú ọ̀gá ẹ̀ pé torí oníṣù pẹ̀lú ọ̀gá ẹ̀, whether either your promoter or your boss or your whatever the person be to you, you don't need to look the person face. Tó bá fẹ́ tó tí wọn náà bá fẹ́ dàgbà, àní rògbòdìyàn míì tó máa ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ẹlòmíì wọn á máa búra wọn ni. Ẹlòmíì wà kò tó yẹn ṣe sẹ́ẹ̀tì ẹ̀, ó fẹ́ fi yín kúnra ni, kò ní wà tó dáná personal, Ọlọ́run ti fi ìyà jẹ́ ń yà. So ìwọ tó yẹ lọ́nà dẹ̀ fi wà kẹ́ náà, kò ń ṣe mímọ̀ ṣe ìwọ náà tó mọ̀ pé nǹkan báyìí ìwà burúkú ni, ẹ má yẹn kí n wo. Àtẹni tó mọ̀ pé ìwà burúkú leléyìí á wù, nǹkan burúkú leléyìí á ṣe, ọ máa tì í, á dẹ̀ ṣe. Kò ń ṣe mímọ̀ ṣe tiẹ̀ náà, Ọlọ́run ló kọ tiẹ̀ bẹ́ẹ̀. Ìwọ tó wá wà pẹ̀lú ẹ̀ tẹ́ ń bara máa ló máa lẹ́fọ̀ọ́ pé à eléyìí Ọlọ́run máa bá yẹ̀ jẹ́ nù wá. Mo dúpẹ́ tèmi tọ́lọ́run fún mi wà burúkú báyìí o. Oríṣiríṣi olórin ló wà. Ẹlòmíì alákàdá ni mí ní alákàdá yẹn ni pé nǹkan tẹ́lòmíì ò tó ló máa ń gbé rẹ̀ sí abáyé rẹ̀ bẹ́ẹ̀ nípò nìkan lòún wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run kẹ́ dáadé mi, Ọlọ́run kẹ́ bọ́dà mi, Ọlọ́run kẹ́ everybody. Anybody mọ́nà tó fi ń dúpẹ́ fọlọ́run. Èèyàn tí ó bá focus ibi tó ń lọ ló máa ń wariwo ọjà. Mi ń wọ ẹ̀gbẹ́, mi ń wọ̀tún, mi ń wẹ̀yìn, máa ń wo ọ̀kan ni máa ń wò ọ̀kan. Tòwọ́ tó bá dẹ̀ ti wo ọ̀kan, òkè ló ń wò. So mi ní issue pẹ̀lú anybody. Tó bá yẹ anybody lè lo láìfù ẹ̀. Tó bá dárúkọ mi, tó bá ní ẹ Wọlé Ànábì ló ń bá wí, Angel Musician ló ń bá wí, Àlùyọ Fújì ló ń bá wí, lórí level kọ̀ọ̀kan pé kíní kan kíní kan kíní kan. Tí bá rí pọ́nrọ̀ yẹn ṣe nǹkan ní mo lè fèsì, I will just dey look you. Èmi jẹ́ nǹkan tó yẹ pé tí mo ṣe wà, àwọn tó mọ̀ mí mọ̀ mí. Mi ní láti ṣọ́ àfihàn sí abádáni sọ, kò sí tó kọ́ mi pẹ̀lẹ́ anybody. Ìwà tí bá ń wù kọ́lọ́n fi dá mi lẹ́jọ́. Àwọn èèyàn mi wà táyé pé ẹlẹ́jọ́ máa ṣiṣẹ́, ó lè rí bí ńlá kan pè wọ́n sí pé ẹ wá, ọmọ ìyá mi máa bọ̀ mí báyìí, ah, ṣókọ ló fẹ́ sẹ́ni báyìí, máa bọ̀ ń bẹ̀. Ẹ̀mí tèmi ní ọkọ̀ kan, ìgbà àkọ́kọ́ tèmi ní yẹn tèmi fi pé yẹn, àwọn ò lè, wọn ò lè pè ẹrú ẹ̀ láyé. Tó bá jẹ́ pé ẹ̀yin iṣẹ́ ìdìbò ní sóyàn bẹ́ẹ̀ pé à ẹni yóò ń ṣèyàn gidi, àbẹ́ tí wàá ṣe nǹkan ẹ̀yìn fáìtì mi, dáàdì mi ṣe nǹkan, ẹ wá ṣe nǹkan, ẹ wá polórin kan, ẹ wá invite kátẹ́ni, ẹ wá invite mi, olórin tẹ wá pè wá mọ́ mi, ẹ̀yin tẹ̀lé invite mi, olórin tẹ pé ó mọ̀ mi already. Kí ló wà ń bẹ̀ ju pé kó pọ́n mi lé pé ọmọ ìyá mi náà wà ń bí o, Àlùyọ Fújì Angel Music ṣàbá dá sí o, káyọ̀ mọ̀ pé wà ń bí o. Ẹlòmí ò lè ṣe ẹni tó pè lérègò lè lọ́ba kó lọ sọ fún pé à ṣé ó rí lágbára báyìí ni. So irú olórin bẹ́ẹ̀ mi kà wọ́n kó lórin gidi. I'm sorry to say o, kò yẹ kó bẹ́ẹ̀ pẹ́ ní ti o, Ọlọ́run tó dá wọn mọ̀ pé èèyàn gidi ni wọn, òun dá wọn o, but nínú wà nínú irú wọn bẹ́ẹ̀ máa ń sá fún wọn ni. Kó jẹ́ òun ló nẹ́nu ju gbogbo Nàìjíríà yìí, tó wà níwà gidi máa sá fún mi ní súnmọ́ tó ní máa rí mi ká kéèyàn. Ọlọ́run kàn ní ká àsìkò ló ń lo àgbà tiẹ̀ ni, ó dẹ̀ ń lo bóyá fẹ́ lò ní. Àkọọ́lẹ̀ gbogbo àkọ́ tó ń ṣe ó wà lọ́dọ̀ Ọlọ́run wájú ẹ̀. Torí now èèyàn ọjọ́ lèmi àti yín, tẹ bá ń ṣe nǹkan tó dáa fún mi màmá rí, tẹ bá ń ṣe aburú sí mi màmá rí, kò lẹ́ni kí má kí a máa kíra. Bọ̀ èmi lè rí nǹkan nípa àjọ iṣẹ́ kan náà pé ah, inú mi mọ́ kí máa ṣe kí máa ṣe kí mo fi gbogbo inú mo fi tọ́ yín. Ẹni ẹ lè padà pọ́sì máa mi tẹ́ pé gbogbo nǹkan dáadáa tí mo ní láti máa jẹ́ kí relationship wà láàrin mi àti ẹ̀, ó máa gé kúrò. Tẹ́mi dẹ̀ fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, àṣà lè para àná ayé, a máa ṣayé wa lọ náà ni. Bọ̀ ibi tọ́lọ́run fẹ́ wá mú wa dé, kọ́lọ́run mú wa dé bẹ̀ kíákíá. Tọ́lọ́run bá ti ń fi ọ̀rọ̀ wa yọ̀tá lẹ́nu, tọ́lọ́run ti ń pa wọ́n lẹ́nu mọ́, tẹ́ pé nǹkan tó fẹ́ kó máa ṣẹlẹ̀ níbi ire ló ń já sí, èèyàn ò ní ṣùpẹ̀lẹ́ anybody. Mi ì ná rẹ̀, mi ì like èèyàn kankan.
Ní nǹkan tí mo fẹ́ bá àwọn aṣíwájú tó ti wà ń bẹ̀, ẹnu mi ò gbọ́rọ̀ láti dá sọ́rọ̀ àwọn aṣíwájú tó ti wà ń bẹ̀. And again, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tí mo lè sọ nípa ọ̀rọ̀ àwa ta tó jẹ́ youth artist tí mo rí pé àwa náà fẹ́ dàbí àwọn aṣíwájú àtàwọn tó tún bọ̀ lẹ́yìn tó fẹ́ dàbí tiwa ni mo lè sọ lé lórí. Ó ní ọ̀rọ̀ tí mo ṣe mẹ́sàn-án lẹ́ẹ̀kan yẹn tí mo sọ lẹ́ẹ̀kan kẹ́tó bèrè question mi, ẹ jẹ́ ká níwà dáadáa. Tàbá ti ríbi tẹ́ pé ọmọlàkejì wa wà táàjù kọ́ ọ lè rí, ẹ jẹ́ ká máa fún wọn chance, torí orí ló mọ bí tẹ́sẹ̀ ń rí orí wa gbé wa débi re. Nígbà tó bá wà pò kan tó wà wá kókókókó máyà bí ẹni pé bí láìṣe obìnrin tó náyọ̀ láyà, tó lọ wọ bra, tó wọ bọ́m̀bọ̀n, lọ kún make up, pé ìwọ ló wà ń bẹ̀ kọ́ rí ẹ, it's rubbish. Mo lọ ṣòkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tẹ́ pé irú àwọn olórin bẹ́ẹ̀ wọn ò gbọ́dọ̀ pọ̀ ní dọ́sì, kò ní tó bá pọ̀ ní dọ́sì wọ́n máa ba fújì jẹ́. Fújì ò dẹ̀ ní parun lágbára Ọlọ́run lórúkọ Jésù, fújì ò ní parun, torí mi mọ̀ nǹkan tí mo ti fi fújì ṣe. Fújì ló ń bọ́ mi, fújì ni mo fi ń live, fújì ni mo fi fẹ́yàwó, ni mo fi bímọ, ni mo ṣe gbogbo nǹkan tí mo ń ṣe láyé, ni mo sì fi wà lórílẹ̀‐èdè ní débi pé ní fújì yìí ẹgbẹ́ mi tó fẹ́ rọ́ mi sẹ́yìn mi ò tí ì rí, mi ò tí ì rí níwọ̀nba ẹ̀bùn mi tọ́lọ́run fẹ́ mi in anything mi tọ́lọ́run fún mi, mi ò tí ì rí, mi tí ì bá pàdé wọn lọ́run tí ì dà. So àwọn àmì kan lẹ́jọ́ mẹ́ta stage dáàdì mi Alhaji Wasiu Alabi Pasuma la wà. So dáàdì ń bọ̀ tí ń bọ̀ lórí stage. So olórin kan wá ń kọrin lọ́wọ́, àwọn ọmọ ìgbà àṣẹ ìmọ̀ ní kọrin káláyé tó wọ́n lọ bá olórin, àwọn ní kékeré lọ bá pé káwọn bá ń dẹ̀ lùlù fún mi o. Wọ́n lọ bó olórin yẹn, wọ́n á tẹ̀ láti gbé súnmọ́ olórin yẹn pé àjọjọ́ lọ́rọ̀ náà bẹ́ẹ̀ náà mo ti mọ irú àwọn èèyàn tó jẹ́ mi ò ń mi láìkì kí máa mi ò ń pẹ́ nbì kan, mi ń pẹ́ nbì tí ò make sense. Àwọn kúrò wọn mi ń bá wọn ṣe, but kò sí bóyá jẹ́ náà tábà torí ṣojú pa torí èpò Jésù iṣẹ́ tá à ń ṣe yìí tó bá náà tó ń wà bàjẹ́ tó le jù láyé yìí náà, tíjọ́ kò bá pa yín pẹ̀jọ máa jókòó, tíjọ́ kò bá pa yín pẹ̀jọ máa ṣe ni. Wọ́n á lọ gbé súnmọ́ pé à aláyé báyìí àwọn máa ń yàn ìgbìmọ̀ débẹ̀ pa aláyé fẹ́ gorí stage báyìí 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 ni o, pé à káwọn bá ní play fún mi díẹ̀ o, ẹni kí lè lè ṣe báyìí lè ṣe ń bọ̀ báyìí ilé dẹ́ palò pẹ́ kí ló kí la fẹ́ gbà nú ẹ̀, èlò mo fẹ́ pa ń bẹ̀. Èèyàn tọ́jọ́ wá MC kàn kí mi lásán, MC pariwo mi, tàbá ní ẹ̀wọ́ yẹn ń ṣe MC kàn pè mí, ó dẹ̀ ń bínú lórí ìjókòó tó jókòó sí, kí ló ń bínú mi fún, kí ló pè mí àti papọ̀? Ó mìsì ní ṣòtú mo sọ yìí o, ó mìsì ní mo forúkọ olórin yẹn láṣìírí, kí lẹ̀ ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún? What is the meaning of that? Ẹ mọ̀ èmi mo ríra mi bẹ́ẹ̀ ni pé mo rí wọn bí wèrè, torí irú wà bẹ́ẹ̀ yẹn o gbọ́dọ̀ máa kọrin wọ́n tó ń wá láàánú kó wá wà kókókókókókó tó bá kù síbi kankan tó yẹ kó já, ó ní rẹ́ni ẹ̀pẹ́ láti lẹ́yìn ẹ pé ọ̀gbẹ́ni kí ló ń ṣe ẹ̀, kí ló ń ṣe ẹ̀, kí ló tó lọ di kàkà báyìí náà, kí ló ń ṣe ẹ̀ náà, simple thing. But tó bá ń wò pé à ó ní rẹ́ni advice, ó ní rẹ́ni gbé ẹ débẹ̀, tó bá ń pọ̀ wọn làkejì kọ́ máa rí ìwọ ni kọ́ máa rí kíní kan kìnìkan kan, ẹ mọ̀ èmi kàn máa wò pé máa rí èèyàn bẹ́ẹ̀ bí máa rí pé ó ti já lójú ara ẹ̀. Ilé ayé pọ̀, ó tóbi gan, ó lọ fà gan. So ìmọ̀ràn ni màá fún àwọn artist tó ń bọ̀ lẹ́yìn, kọ́ mọ́ complain ní ọkàn wọn, lára wọn, nínú orin wọn tó ń kọ, nínú ẹ̀mí ní gbogbo nǹkan wọn, kọ́ máa ṣe dáadáa. Kò sí nǹkan tó lè kójọ, kò sí nǹkan tó lè jẹ́ o, tó bá níwà tó dáa ó jẹ́ nǹkan kan o. Ẹnà mi lè súnmọ́ mi, lè yọ ọmọ mi lè wa olórin ẹgbẹ́ mi ò lè súnmọ́ mi kí n pọ́nlé, kí n respect ẹ̀. Àwọn tó jù wọ́ lọ tí wọ́n ń súnmọ́, ṣé báyìí ń ṣe fún wọn nìyẹn? Àbíkọ́dá gbọ́ olórin mi tẹ́ pé ẹlòmíì gbogbo èèyàn kọ́ ní bọ́ọ̀sì o, ẹlòmíì wà bọ́ọ̀sì ojú ni o, ẹlòmíì wà bọ́ọ̀sì bọ̀ wọ́n máa mọ tó jẹ́ bọ́ọ̀sì mi dọ́kàn o.
Wàhálà ìmọ̀ ìwà ìmọ̀ èkéré mo máa bọ́ọ̀sì mi dọ́kàn. Ẹlòmíì wà bọ́ọ̀sì ojú ayé ni kò fẹ́ jẹ fún ẹ. Àpò ẹnìkan ló máa ń dùn, ara ẹnìkan ló ń dùn, kò dùn pé àwọn ọmọ yìí wà á ló máa fi ẹ́ nọra lójú àwọn tó yẹ pé ó bọ̀kọ̀ kéré sí ẹwájú tó wọ́n máa fi ẹ́ nọra. Irú èèyàn bẹ́ẹ̀ kò lè move, kò ṣèpè. But advice mi ń dá sọ́rọ̀ àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ tó jẹ́ bàbá wa. Ọlọ́run á máa bá tì wọ́n lẹ́yìn gbogbo nǹkan tó bá ń ṣe. Music kò ní dàrú. Bọ̀ àwọn náà ta jẹ́ yìí tá à ń bọ̀ náà, okun àtagbára tá a máa fi ṣe, tá a máa fi níyì, Ọlọ́run á bá wa ṣe tí music kò fi ní dàrú, kò ní dàrú lórúkọ Jésù. Ìmọ̀ tí fẹ́ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn kan níwà tó dáa, kọ́ ni màmá jealous. Èèyàn tó bá ní jealous, lórí burúkú èèyàn ni. Mi ń jealous o, mi ń fọ́ o, ilẹ̀ ṣalákadá kò sí. So àdúrà ni máa ṣe, torí kò sẹ́ni tó mọ̀ wá wù, èèyàn lè rìn kórí má mì, kò sẹ́ni tó dáa tán. Ṣùgbọ́n fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yẹn, tẹ́ ń bọ̀ lẹ́yìn, tẹ́ ń wọ àtàwà ń bẹ̀, tá a jẹ́ gbọ̀n sí yín, tàdé bí dáàdì sí yín, báwọn kan lè jẹ́ bí ẹ̀gbọ́n, táwọn kan jẹ́ bí dáàdì sí wa, ni pé jẹ́jẹ́ láyé music ó lọ fà gan, ó lọ fà bẹ́ẹ̀. Ìwà ìta bá ń kọrin, mo lè múná kọ́ máa rò pé oníwèrè wọlé lè nǹkan ó bẹ́ẹ̀ ń kọrin kíní kan kíní kan. Tí wọ́n bá ti níwà tó mọ́, tó ti plain, ó ti tán. Wà neutral, mímọ́ tọ́mọ̀lá kejì kọ́ máa gbúdù tó ẹ̀gbọ́n gbé mọ́ra kó fún pákéjì kó mọ́ra. Ẹ tí wọ́n bí lè pé kó múrin kan yẹn, ó lè fún ẹ ní, ó lè ju lámbà tó ẹ pé lámbà tó ń ju yẹn ni wọ́n máa mú lòun gan máa jẹ lẹ́nu. So orin ò ń ṣe, kò ń ṣe oyè lè bàbá èèyàn kan. Ogun State lèmi wà o, Ogun State ni mò ń gbé. Bọ́ ṣe ń ṣe nǹkan ológun State yìí, ó yàtọ̀. Bọ̀ Ṣàngó sùn, Ṣàngó lèmi wà. Mi sọ bóyá ń ṣe ń bò mí o. Ní Ṣàngó tí mo wà, wọ́n understanding wọn, wọ́n understanding wọn kúnná. So bọ̀ kò sí nǹkan tí mi, kò sí nǹkan tó yẹ pé mi sí mẹ́ tí mi ní jẹ́ o. Tó bá pè lé ní pé báyìí báyìí, àwọn máa ń ṣe meeting tẹ́lẹ̀, wọ́n máa ń ṣe meeting, wọ́n máa ń ṣe meeting. So it's very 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 important nǹkan tẹ́ bèrè yẹn. But ó máa ń lọ. But for now, mi ò pé understanding wọn kúnná, mi ò pé ìrẹ́pọ̀ kan wà tó lọ bẹ́ẹ̀ tí wọ́n máa ṣe, wọ́n ń ṣe mọ́, wọ́n ń ṣe mọ́. But a ní ṣáàmà báyìí báyìí náà o, ṣáàmà wà, ẹ̀sì Thunder, ẹ̀sì lélùbọ̀ lọ́ máa ń pè, ẹ̀sì ọmọ yẹn lélùbọ̀, ẹ̀sì Thunder lọ́ máa ń pè. So òun ni ṣáàmà tó fi jẹ́ ṣáàmà báyìí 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 bẹ́ẹ̀. But èmi ò lọ meeting yẹn, mi gbọ́dọ̀ parọ́, ní lọ bẹ̀, ní lọ bẹ̀, torí àwọn time kan tí mo lọ, àwọn nǹkan tó bá yẹn ń ṣe ń bẹ̀ mọ̀, èmi ọ̀gá, èmi nígbà, èmi wọ́ kan nígbà kan, ẹ mọ̀, mo pé mi ò sọ̀rọ̀, mo kàn pé mi decide kan pé ibi òun ṣe ibi tí mo lè máa, ẹ mọ̀, èèyàn máa mọ level ẹ̀ náà, understand? Àlejò máa wà kí wọn kàn máa wò pé òkè wọ́n ló máa rẹ pé ìwọ you be something, you get level, ṣe gbá kan ẹni bọ̀ báyìí wáyìí, anybody máa jókòó, anybody máa wò pé à nǹkan ọ̀pọ̀ èèyàn ó yàtọ̀ sí nǹkan èmi nìkan. Tó bá àánú ilé ẹ pẹ̀lú àwọn family ẹ ọ̀tọ̀, máa control àwọn ọmọ ẹ. Tó bá débì kan tó ẹ pọ̀ tẹ́nibọ̀dì oníbọ̀dì máa jọ ṣe pọ̀ ló máa fi, tó bá fẹ́ rí guide kó oníbọ̀dì máa rí guide ẹ, kò ń ṣe wàá gbé on a local way. Ṣé ogun yẹn náà kàwé púpọ̀ ni? Ṣé ogun yẹn náà kọ́gbọ́n orí wọn ni? So àwọn nǹkan tó fà á tí meeting òfin tí mo fi ń lọ nìyẹn. Mi àmọ́ pàrọ̀ wọn bí wọ́n ṣe o wá lè dọ́là o kó tó ti start padà kó pè mí pé báyìí bọ̀, kò sí nǹkan tó fẹ́ sọ, tó fẹ́ ṣe nípa ọ̀nà iṣẹ́ mi tí mo wà tó máa pè mí fún tí mi ní jẹ́ wọn 100%. Ó wà ní plan mi báyìí báyìí báyìí. Igwe Adérẹ̀mí Àlùkò kò ní kú, nǹkan kan ò ní ṣe fún mi, àbúlówá ṣeun, ọlọ́ọ̀ni lọ sẹ́yìn. Ó wà ní plan mi báyìí tàdé fẹ́ ṣe pọ̀. Àjọṣe wa a máa ṣorí pọ̀ láìpẹ́, tẹ́nibọ̀dé máa gbọ́, táyé máa gbọ́, tọ́nà máa mọ̀, tọ́lọ́mọ kọ́lọ́ ń dẹ́mi wá sí. Àjọṣepọ̀ èmi àti Igwe Adérẹ̀mí Àlùkò ó ti pẹ́ gan, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ gan, mi lè kà á.
Kí n tó bí first born mi rárá, mo ti wà pẹ̀lú Adérẹ̀mí Àlùkò káàkiri. Now first born mi náà sìn, Ọpẹ́yẹmí, ó ti wà school, ó ti wọ school, ó ti ṣe 20 years báyìí, ó ti ṣe 20 years, first born mi. So tí bá ní kí n máa kà, ìgbà tí máa bí Ayọ̀mídé ọmọ mi, second born mi yẹn, mo wà ní ìgbà yẹn, aláyé máa play ní Ìkẹjà, Olúwalúgbọ́n Motors ní Alẹ́ Avenue. Tó bá kọjá ní Avenue, tó bá lọ síbẹ̀ nípa lọ sí LTV 8, ibẹ̀ yẹn wà lẹ́gbẹ̀ẹ́ lókè báyìí. Ibẹ̀ ló ti pè mí pé ọmọ mi bímọ o, pé ìyàwó mi bímọ o, pé mo bímọ o. Mo dẹ̀ lọ bá aláyé tẹ aláyé abímọ o, wọ́n láti bímọ ọkùnrin. Aláyé dẹ̀ ń kì, wọ́n dẹ̀ ń kí mi wọlé àná bàbá. Mo ti wà pẹ̀lú Igwe tipẹ́ tipẹ́. So question mẹ́ta lẹ béèrè, ìkejì ni mo dáhùn yẹn. Ẹlẹ́kẹta tẹ́ fi ní pé kílé tí mo fi jẹ́ mentor Rẹ̀mí Àlùkò lẹ́lẹ́kẹta, tí mo máa ń kọrin ẹ̀, bí a ti bá bóyá máa ń kọrin, bóyá wọ́n máa ń wọ̀kọ̀ ṣe pé ọ̀bọ̀ yẹn kọrin bíi Rẹ̀mí Àlùkò. So ẹ mọ̀ pé oríṣiríṣi tó lórí bá wà tó gbórin eléyìí, wọ́n pé ah, style rẹ̀ fine o. Tó tún gbọ́ Pàṣọ, style yẹn fine. Màláìkà gbọ́, Màláìkà ó fine. Saheed Òṣùpá ó fine o. Atayẹwẹ́ ó fine o. Múrí Thunder tó gbọ́n tíkà, Wálé Tẹ̀kọ́mà tó ń lo gbogbo ẹ̀ mọ́ra wọn tó ń ah, kí wọ́n á di ọtí mi, bàbá wa Adéwálé Àyùbá ṣẹ̀bálà o, bàbá mi tó ń lo gba àwọn level yẹn, tó kàn ń mọ, tó ń ah, Alájà ayé kọrin tó kàn ń lo àwọn fi style wọn, ó máa ní ìtọ́ ẹ pé ó máa wà ń tàn gẹ̀ jù. Nǹkan tó fà á nìyẹn o. Ó dà pé level Igwe Adérẹ̀mí Àlùkò yẹn, bàbá bọ́sẹ̀ yẹn, òun ló wà ní tongue mi jù. Mo cherish voice yẹn gan. Wọn gbé àbọ̀ nǹkan níbi rẹ̀ mi, ó jẹ́ bí àwọn high tone, bí orin tí máa ń kọrin kan pé Yẹmi wọlé àná bí àlùyọ tó ń gbọ́ fújì tán wí. À ń torí ọ̀jájà ọjà wá ń fọ̀hún sílẹ̀ wípé o ta ló jà lẹ́kúnlẹ̀ òun ṣẹ́ o. Ṣó ti yé yín? Irú àwọn lámbà bẹ́ẹ̀ yẹn ló máa ń wà ní tómi jù. Tọrọ lórí ẹbí mídíà ni mo ṣe wá o. Èèyàn Aláàjì Ẹ̀sùfù báńbò ní àlẹ́ àmì Destiny Promoter, ọkọ̀ Ṣadé alájà máa gbọ́ o. Bàbá ní àlẹ́ àmà gbọ́, bàbá lùmíyàn mi ò, bàbá tèmi ló dẹ̀ jẹ́ o. Ẹ̀wọ̀n láwọn lábà wọn àjọwà náà ní o, àjọrò náà ní o. Ẹ ṣáà mọ̀ àwọn lábà yẹn ló máa wà tọ́ mi, wọ́n máa fi wò pé ọmọ rẹ̀ má lè kó, ọmọ rẹ̀ má lè kó, wọ́n yà wí rẹ̀ má lè kó tó sọ yẹn gangan. I would like to know the boss. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbé mi débẹ̀. Ó dẹ̀ jẹ́ ní tẹ́ pé ìgbà tí máa mọ̀ wọ́n báyìí, èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Ní time kan tí mo ti mọ̀ pé Igwe èèyàn gidi ni wọ́n, ní pé ọjọ́ kan ní time kan ní year kan, year yẹn ti pẹ́, ọ̀rọ̀ tí mo sọ láti tó bí 25 years ago sí 20 years. I play fún Apàṣẹ Létíkún. Apàṣẹ Létíkún yẹn ó like mi gan. Ládìpọ̀ níbẹ̀ yẹn, Ládìpọ̀ ní Ṣógúnlẹ̀ mi báyìí lóṣòdì. Ó fẹ́ ṣe party ńlá kan ní, so wọ́n like, wọ́n máa ń gbàgbọ́ mi, wọ́n máa ń wọ́n show love sí mi gan. Ìyàwó wọn Alájà Fáìdà, wọ́n like mi gan. So wọ́n fẹ́ ṣe show yẹn, wọ́n pé àwọn fẹ́ pè Rẹ̀mí Àlùkò. Wọ́n máa kí pé ẹ ṣé tí wọ́n fẹ́ pè Rẹ̀mí Àlùkò, mi ní kọrin ni, pé tí Rẹ̀mí Àlùkò bá lọ, ṣé àwọn máa jó sí òfo ni? Gbogbo àwọn díje òde tí màá rain báyìí. Bọ́ ṣe pé ọ̀gá mi Rẹ̀mí Àlùkò síwájú lọ́ọ̀kan nìyẹn o. Bọ́ ṣe pè mí náà, bọ́ mi ò tí ì mọ Rẹ̀mí gbogbo táìmì àti ìmọ̀ra. So aláyé ń kọrin báyìí, pàtó wọn fẹ́ jójó mi, ẹ bí nípa ní kí Rẹ̀mí Àlùkò pàlù fún mi, ta lè mi? Ṣé mo ní orúkọ tó wọn ni? Ṣé mo nẹ́nu tó wọn ni? Ọ̀gá mi tèmi gan, ẹni tí mò ń wò pé kí n tó pé mo tẹ̀ fẹ́ mọ̀, tí mi tẹ̀ tí súnmọ́ rárá, tí mi tẹ̀ tí mọ̀ rárá, tó má jọ pò wá síbì kan tó ní kó pàlù fún mi, à tó dẹ̀ pàlù, Igi Abọ́sẹ̀ ò ní kú. Mo fọ́ ọ dẹ̀ pàlù, mo wá kọrin, mo kì wọ́n, mo ṣe gbá, mo ṣàwó tó fẹ́ ṣe kíní kan kíní kan.
Bí kò ṣe bẹ̀rẹ̀ but ọ́pàlù fún mi ta lèmi ẹni tí mo wish kí n mọ̀, tí mo wá mọ̀ yìí pé ọmọ àpàdà ní kọ́ pàlù fún mi kí n kọrin káwọn náà jó. Wọ́n jọ pé wá níṣẹ́, wọ́n tó níṣẹ́ mi báyìí, wọ́n tó níṣẹ́ Igwe báyìí. So látìgbà yẹn mo ti fọ́ fún Igwe. Mo lọ kí wọ́n jọ yẹn, mo aṣọ wọn padà mọ́ra, mo gbàgbọ́ wọn káàkiri gbàgbà gbogbo àti máa play shadow mago sport káàkiri, máa wà lágbo wọn káàkiri, máa ń gbàgbọ́ wọn kọ́ ní show apá ti jump gan kọ́ ní show, máa ń lọ káàkiri, máa ń lagbo wọn káàkiri débi pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé ní pé Igwe mọ̀ mi dáadáa. Mo kọrin kan nínú ábọ̀ mi àlùyọ yẹn, mo ní Ọlọ́run má jẹ́ àṣubú lójú ẹni tó fẹ́ ni àtẹni tí ò fẹ́ ni, torí inú ẹni fẹ́ ni lẹ́ni tí ò fẹ́ ni wà. Gbogbo ọ̀rẹ́ ló fojú jọ ọ̀rẹ́ gidi o, bí ṣòro òde táwa ló lè mọ̀ ọ̀rẹ́ gidi. Ọ̀rẹ́ mo ti ṣe fàájì ṣóun ṣáà ló pọ̀ ní gbòòrò. Àwọn ọ̀rẹ́ kan wà tó bá ní kán àgò kan fún ẹ kó kàn fi pòun gbẹ o, wọ́n lè ra kàtàn kan fún ẹ pé kò fi ṣàyè, ṣùgbọ́n tó bá jẹ́ pé ìrànlọ́wọ́ o, ìlọsíwájú ló bá àbúrò ló bá, wọ́n máa máa sọ sítórì o, ìtọ́jà òsì mi wọ́n máa máa sọ fún ẹ o. Láì kí ń ṣogún dé wọ́n á ní ó jẹ́ kí àwọn sinmi, láì kí ń ṣogún dé wọ́n á ní ó jẹ́ kí àwọn sinmi, láì kí ń ṣogún dé wọ́n á ní ó jẹ́ kí àwọn sinmi. Ló fi kọrin tí mo tún kọ lẹ́ẹ̀kan yẹn again pé wọlé ànábì ṣe mí ṣe tuntun o, tí mo bá ti ṣe mí àwọn ayé máa confam pé mi ló lè tún gbà ó tó lè mú wọn làágùn, tí n bá ti wá fagùn fíìmù tó gùn ní ẹ̀lẹ́wó tán. Èèyàn máa ń ṣe mí ni, kò sí ẹni tọ́lọ́run ò gbàgbé, kò sí ẹni tọ́lọ́run gbàgbé. I'm sorry to say, what the correction, kò sí ẹni tọ́lọ́run gbàgbé o. Àwọn tẹ́ ẹ̀ rí tán mókè yẹn, tẹ́ ẹ̀ ń sọ yẹn pé àwọn lọ́wọ́ à ń bẹ̀ yẹn láti gbàlẹ́ tí àwọn kan tó ti mókè, àwọn kan ò mókè mọ́ nàláyò. Ọlọ́run ò gbàgbé wọn ni o. Èèyàn ọ káràmásìkì mọ́ṣẹ́ wọn ni o. Àsìkò gbọ́ ní fòwádà o. Tó bá káràmásìkì mọ́ṣẹ́, tásìkò ẹ bá dé, tó bá ti dé ọ̀dọ̀ ẹ, tó bá di pé ò káràmásìkì, wọ́n ti yọ, ó ti lọ. But tó ń put more effort, tó ń gbé bọ́dì, àsìkò yẹn ò lè dé kó fi ẹ́lẹ̀ àwọn pọ́nmọ́ yóò dáa bí ẹ́ eléyìí ó ń lọ ni. Ìgbésí ayé tó bá ń gbé, ìṣesí tó bá ń ṣe, ó gbọ́dọ̀ máa bọ́ lọ́wọ́ ẹ sọ̀rọ̀ always. Wàá máa pẹ̀lú Ọlọ́run ẹ 24. Ọlọ́run má gbàgbé mi o, Ọlọ́run rántí mi náà o. Yà ipò tó fi mí sí yìí, yà ògo tó fún mi yìí, ògo tó wà, ògo tó bright ni o. Irú èmi yìí sìn mi ìnira mi bí ẹni pé torí pé mi ti dàbí àwọn tó wà wájú lọ ti lówó gan pé mi ní star, pé I no be somebody. Ah, ó pọ̀ orí Ọlọ́run nínú ayé mi, ó pọ̀. Ọmọ yẹn, I just dey reason my matter to far sí dáadáa, no dey reason my matter go far lọ́nà tí ó dáa. Ọmọ yẹn, just dey reason my matter go far. Èmi gan fúnra mi, I dey reason my matter sef. Ọmọ pẹ́ sí dáadáa, gíga ni ó lọ fàgàn àbí tí màá mọ̀re Ọlọ́run nínú ayé mi ló kù. Ẹlòmíì ti sáré kọjá kádàrá ẹ̀. Ògo tó ní kò gbàdúrà kó máa sáré kiri kó máa ó ti lò nǹkan pájú ọjọ́ orí ẹ̀ lọ. Pẹ̀lú mi ìnágo nǹkan yẹ kí Ọlọ́run yìí ṣe fún ó ti rẹ̀ ní pé òun ti arrive tán láyé, tó jẹ́ pé a máa tójú àwọn èèyàn mọ́lẹ̀ báṣubáṣu, a máa wú, a máa ẹ̀mọ̀ orí èèyàn bẹ́ẹ̀ pé a kò rí nǹkan kan rí, kò rí ìrírí kan tó jẹ́ pé ó ju nǹkan kékeré tó rí yẹn tó fi pé òun ti arrive yẹn lọ rí. Èèyàn tó máa ń jẹ kíní tẹ́lẹ̀, èèyàn tó ń jẹ gàrí àtẹ̀wà tẹ́ pé ní tó bá jí oúnjẹ tó bá jẹ, tó bá jẹ, tó bá jí, tó bá jí, tó bá sùn lálẹ́, nǹkan tó máa jẹ láàárọ̀, ọbẹ̀ tó bá sè lọ́jọ́ kan tó jẹ, bóyá jẹ látàárọ̀ àbọ̀ jẹ láti táìmù tó ti sè bẹ̀ tó jẹ dalẹ́, tó máa di àárọ̀ ọjọ́ kejì, bóyá kọ́ lọ róúnjẹ jẹ, kọ́ máa fọ ọkàn bẹ̀yẹn rárá, torí kọ́ bẹ̀yẹn tún lè wúlò fún wọn. Ló wá di ẹjẹ́ pé wá jí, Ọbẹ̀ tó jẹ́ gan tó tẹ̀lé ta sí lọ́jọ́ kan, wọ́n ti jẹ́ tán. Ìgbà tó máa dàárọ̀, fresh thing náà sè tó jẹ́ bẹ̀ bí oṣù kan, ó bá rẹ̀ bẹ́ẹ̀ tó tí ó jìyà rí now. But irú èmi yìí, wàláì small be like iṣẹ́ orin náà ó lọ fà o àti make ẹ̀. Tọ́lọ́ wà pẹ̀lú ẹ̀, kọ́lọ́ ń jẹ́ látìlẹ́yìn fún ẹ, ó ṣe kókó. Kó wọn náà dẹ́tun níwà dáadáa, kó máa wọ àwọn elders bẹ́ẹ̀ ní pé wọ́n fuck up, wọ́n ṣe gbá. Tó bá ṣẹ̀, o ò lè sọ lẹ́nu. Tó bá sọ, ó máa fẹ́ tẹ. Tó bá sòtì tó ń bẹ̀. If there is no straightforward point, if there is no straightforward point, ipò ṣe nǹkan báyìí fún ẹ tó yẹ pé nǹkan tó ò ṣe ló sọ, ó máa ní problem. Àbọ̀ padà lọ ṣe nǹkan tí ò da tó mọ̀làkejì lẹ́yìn, ó máa ní problem. Tó mọ̀làkejì yẹn ò mọ̀ pé òun ṣàbúrú, ò dẹ̀ múlẹ̀ lẹ́dàá tó mọ̀làkejì ẹ gbé wá. So ẹlòmíì kan máa ń parọ́ mọ́ Ọlọ́run ni, ẹlòmíì kan máa ń parọ́ mọ́ fún ṣọ́ọ̀tù ni, ẹlòmíì kan máa ń parọ́ mọ́. Díẹ̀díẹ̀ lọmọdé ń dàgbà, ọdọ́ tàbí mọ́ kọ́ lọmọ ń rìn. So ti yẹn, so àwọn tó wà ń bẹ̀ náà bọ́ ṣe ń rọ́ṣù fún ìrọ̀rùn ní kó ti pọ́n dókè. So ó ṣù ọ̀fà wa náà gan, kọ́ lọ́ máa pa wá, kọ́ lọ́ ń dẹ́mi wá sí. Ó ṣùọ̀ fún wa pókè là ń lọ, ó ṣùọ̀ ní sọ tẹ́lẹ̀ omi ò sọ tèmi wọlé àná bíi àlùyọ fújì òkè ni, torí kémi Yorùbá tí sọmọlá kejì mi ìdẹ̀ ṣe bí. On nurse, iṣẹ́ mi náà ló mo fi travel, and then I travel under Alhaji Yusuf Ijomode, Destiny Films and Record. I don't travel on my own, and I don't travel only. I travel with my promoter, Alhaji Yusuf Ijomode, Destiny Record and Films. She never spoil for him. Èèyàn tó mú mi travel nìyẹn, tó gbé mi lọ lóyìnbó, alo Kenya, alo Dubai. Lẹ́nu iṣẹ́ yìí náà ni. Ó lọ fà ó. Mo lọ sí program kan ní Ìfẹ́tẹ̀dó. Nǹkan tó jẹ́ kí n dúpẹ́ ni wípé, tí mo fi lè fi dúpẹ́ ni wípé, ta lè mi tọ́lọ́run fún ní ààbò tó tó yẹn. Mọ́tò wa bàjẹ́ lọ́nà. Táìmù ẹ bọ́ sí abẹ́ play 31st mọ́jú on the 1st. So mọ́tò tó fi mọ́tò wa ṣàbàjẹ́ sọ́nà ṣá àti kọjá Ifẹ̀. Bàtà tó fẹ́ tá à ń lọ sí Ìfẹ́tẹ̀dó ni mo kí Ìfẹ́tẹ̀dó náà jìn díẹ̀. Mọ́tò wa bàjẹ́ sí àárín ọ̀nà yẹn. So àwárí mọ́tò àwọn òkè bàlá ṣe fẹ́ ṣe é. Pàtí ìlú dẹ̀ náà máa ń ṣe gan tó máa ń pọ̀ gan. Oríṣiríṣi olórin náà máa ń pè ó, òun ṣe ní fújì nìkan náà máa ń pè ó. Àwọn kẹ́gáìtì, àwọn eré ìtàgé, oríṣiríṣi oríṣiríṣi freestyle lọ́sà máa ń ṣe lọ́nà tó pọ̀. Nǹkan odidi ìlú ní kó sọ pé bí abí gbogbo bí ìlú kan kó fẹ́ ṣe pàtí, ẹ̀mọ̀ pé ó máa jẹ́ ẹ̀kọ́ tẹ́, but fújì wà ń bẹ̀, àwa ní fújì tó pè. Nǹkan tó wá yà mí lẹ́nu ni pé ìgbà tí mọ́tò wá bàjẹ́ sáàrin ọ̀nà, kò sí no way, no anything. Àwọn mọ́tò tó wọ́n fi ń kó pákí tó ṣe bí píkọ̀ báyìí tẹ́ pé orí ni wọ́n máa gé ẹ̀yìn yẹn, gé gbogbo gáàsì yẹn kúrò ní mọ́tò yẹn. Ó dà pé òru ló ṣiṣẹ́ tó ń kó àwọn pákí lọ, káwọn pákí bọ̀. Òun ló gbé wa dé Ìfẹ́tẹ̀dó. Àwọn tó pè mí lélẹ́rẹ́, wọ́n ti nà, wọ́n ti làgò mọ́ lórí, wọ́n ti la orí wọn báyìí, tó ti lọ plaster orí wọn pé olórin yóò ti di gbogbo olórin láti pè é lọ́nà wá jẹ́ ẹ̀pọ̀ olórin wá ẹ̀ ṣe gbá ẹ̀ ṣàwó. Gbàtà wọn débẹ̀ yẹn, wọ́n padà lọ bẹ àwọn ẹni yẹn. But nǹkan tó yà mí lẹ́nu jù ni wípé Time tí Ọlọ́run kọ wípé mo fẹ́ bẹ̀rẹ̀ fẹ́ ṣe show fún mi, ṣe show fún wọn, time yẹn ò yẹ, ó yà mí lẹ́nu gan. Kálá ti débẹ̀ tipẹ́ náà, àṣàlè máa lọ máa lọ máa kọrin bẹ̀. So lọ́wọ́ ń gbé wa gègé, lọ́wọ́ ń pọ́n wa lé, ṣe gbá ṣàwọ̀ fún wa, ṣe gbogbo nǹkan fún wa. Bọ̀ mo kọ́kọ́ dúpẹ́ àbọ̀nà tẹ́ pé inú gbó tọ́já wa sí ta land sí, kò sí pé bóyá àwọn tiger, àwọn láyọ̀ wọn jáde, wọ́n jẹ ọ̀tá wa, àbọ̀ anybody mọ bí. Mo dúpẹ́ yẹn, mo tún dúpẹ́ pé mo débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Many things ti ṣẹlẹ̀ tó yẹ pé mélòó la fẹ́ rántí. Ó tún ní ọjọ́ kan náà, ọ̀rọ̀ tí mo sọ yìí kò yẹ bóyá bí 8 years ago or 9 years ago, mo lọ play l'Abẹ́òkúta. Èmi àtàwọn band mi lájọ débẹ̀ o. Bàtà dé show yẹn, kọ́kọ́ ṣẹlẹ̀. So ó ní àbúrò mi kan tó máa ń tẹ̀lé mi, Túnjí la máa ń pè. Ó wá pè èèyàn mi kan ní Abẹ́òkúta ipe mo wà ní Abẹ́òkúta. Èmi ò dẹ̀ pẹ́ yẹn fúnra mi kọ́ pé mo wà ní àṣẹ. Ó ní nǹkan tí Ọlọ́run fi ọmọ yẹn ṣe bí áńgẹ́lì tó ní kó tẹ̀lé wa wá sí show yẹn, kò ń ráyè náà, kò yé wọn ni nurse kò máa ń tẹ̀lé wa lọ show gbàgbà bẹ́ẹ̀ kọ̀ọ̀kan ló máa ráyè. Àṣọ ọmọ mọ́mì ni, àwọn ọmọ ilé, àwọn getting side yẹn ni mọ́mì ẹ̀gbọ́n mọ̀ kó tẹ̀lé wa lọ. Aṣáà lọ, ṣùgbọ́n àlọ́ dé Abẹ́òkúta pé pọmọ ọ̀rẹ́ mi yẹn tó mọ̀ wọn ni pé, "Hello, ah, hello, ah, angel wa ní Abẹ́òkúta ní pílẹ̀ bó ní ẹni sáà bó yẹn ṣe wá nìyẹn." Ah, mo kàn rí yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣó ni mo rí yẹn lẹ́yìn afa. Ó ní Túnjí ló pọ̀ pé mo wà, mo ṣáà kí yẹn. Ọ̀nà náà aláì tó dẹ̀ ń ṣe ìkómọ tó pè mí fún ọ́ pé ẹ̀gbọ́n yẹn ní no person, owó panṣẹ́kẹ́, no person la máa ń pè wọ́n, no person lẹ́gbàá. Ẹgbẹ́ ìgbé rẹ tó bá ti parí ré, o ò lọ lé yàn yẹn o. Mo ní kí ló dé? Ó lóun fẹ́ gbé mi lọ jẹja kan stadium. Tí bá ti ṣe tán, àlọ́ jẹja stadium, máa ṣe fàájì mọ́jú mi ní àláyé, kò sí wàhálà. Bọ́ọ̀ ipa ṣílọ̀ fẹ́ máa lọ lé báyìí, mo kọ̀ ọ̀rọ̀ ọmọ ọ̀rẹ́ mi yẹn ni títí àbúrò mi pè ajájọ ń sọ̀rọ̀ pé ilẹ̀ Ẹ̀gbá ló ń gbé ní ẹ̀gbọ́n ẹni lọ lé lálẹ́, àjọ máa wà ní pé má wọrí, mo máa tẹ̀kẹ́ mi, máa ṣe gbá, ká kọ́ lọ sí stadium, ká lọ jẹja, ká lọ ṣe gbá. Mo yà aláyé náà sọ pé àwọn fẹ́ gbé mi lọ jẹja sí jẹja yẹn náà ló wá ní important tó yẹ wáyà ẹ máa lọ lé o. Àwọn band mi ń lọ Adigbẹ́ náà gbà ní tó bá mi gbà dáadáa, tó bá ń bọ̀ Panṣẹ́kẹ́, ìyànà ẹ ló máa gbà wọlé, tó bá di ọba dá ló máa gbà wọlé. So bọ́jú wá ń bọ̀, ọgbà Adigbẹ́ bọ̀, ọbẹ̀ jáde sọ́bàdà padà, tó bá dà yẹn gbà wọlé kó máa bọ̀. Ó níbi kan láàárín ọ̀nà yẹn tẹ́ pé obi bíríìjì ńlá báyìí, omi ní odò ńlá ni bíríìjì wọn bẹ báyìí. Bóyá speed tó ní mọ́tò mi mú o àbẹ̀ní àwọn mọ́tò àwọn band ni o. Mọ́tò yìí ó tọ́ǹbù tẹ́ẹ̀mẹjọ, ẹni tó kán lápá, ẹni tó ṣèṣe, ẹni tó yẹ̀ ní, tó yẹ̀ ní, tó yẹ̀ lọ́rùn. Ibẹ̀ làwọn àtọ́ ti pé nọ́mbà mi, Àjàsà elégbè mi tó máa ń bá kọ̀ mi ló pè mí pé à hello, hello, àwọn èèyàn ti kú gan bí òun ni à kú gan bí kẹ̀ níbi báyìí làwọn wà pàṣẹ mọ́tò bẹ́ẹ̀ láwọn tó ń ṣe nǹkan báyìí lọ́bẹ̀ ni. Ìgbà tá a máa débẹ̀, alhamdulilayi pé kò sẹ́ni tó kú. Aṣáká àwọn bíi abi márùn sí mẹ́fà lọ́sípítù náà tó lè sọ̀rọ̀ mọ́, tó lè dé mú akóbọ̀ lọ́sípítù. Ọmọ kan náà ní accident tó kán tán, ìkan kan lápá, ìkan yẹ èmi báyìí, gbogbo ẹgbẹ́ báyìí ó jẹ tẹ́ pé kẹ́tà máa dúpẹ́ fún Ọlọ́run Ọba la fi wà ní ibẹ̀. Bọ̀ tí driver yẹn ló ṣe kí ni, òun ló pọ̀ jù. Ó wá náà ẹ̀gbọ́n mi kan, ẹ̀gbọ́n mi yẹn wá ń ya fíìmù, Túṣu Ọlá máa ń pè ó, ṣẹ̀dẹ̀ láti Ghana ni, ó dẹ̀ like mi gan. Wọ́n pé à angel bóun ó ti máa ń béèrè mi béèrè mi bọ́ ìjú aṣáàrírá yẹn, ó tẹ̀lé wa lọ ṣó yẹn. Àjọ débẹ̀ ni o. Gbà tó ń bọ̀ lọ́wọ́ ṣe iwájú mọ́tò dẹ̀ ni máa ń jókòó sí. Táàkì mo wà ní mọ́tò yẹn jọ yẹn ní possible kì í ti kú. Tó wá kí mo mi lọ, kò ṣe pé aláyẹn tó pé òun fẹ́ lọ gbé mi jẹja kan pé kí n má lọ lé, iwájú yẹn ni màá jókòó sí. Ó possible kì í ti kú, kì í ti dẹni ìgbàgbé. Mo dúpẹ́ fọlọ́run lẹ́yìn tó sọ pé tó jẹ́ kí n dẹni ìgbàgbé. Ilé fújì ilẹ̀ ó pọ̀, ó lọ fà ká lọ sá ṣò, ká pawó ọ̀tọ̀, kó perform níbi tó jẹ́ pé o ò lérò pé o lè kọrin bẹ́ẹ̀ pé ṣé mi ọ̀tọ̀, ká gba yìí tó ò lérò pé o lè gbà láyé ọ̀tọ̀, kí gbogbo nǹkan máa set fẹ́ dà mi ti ọ̀nà tí mo lè fi dúpẹ́, ọ̀nà pẹ́ yẹn ti pọ̀ jù. Àbí káwọn èèyàn máa ba tèèyàn jẹ́ lójú èèyàn, kọ́ máa bójú èèyàn jẹ́, tó fẹ́ kéèyàn ṣubú, tọ́lọ́run ò gbéyàn ṣubú, ìyẹn ọ̀tọ̀.
Ó tiẹ̀ ti pọ̀ jù, mí lè ka ọ̀nà pẹ́ mi pọ̀ lọ́dọ̀ Ọlọ́run gan. Nǹkan tí mi lè fi music level lẹ̀ níbi tí mo ti bá dé lọ́jọ́ tèní, mi ò tiẹ̀ lè sọ, mi ò lè sọ, mi ò lè ròyìn. Ààrẹ náà ni ìta ń ṣe lé nìyí. Ó wà most very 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 important fẹ́dà wo lórin tó bá ti dé level àwọn báyìí náà kò tí wọ́n bá ti ń débẹ̀, èèyàn ti ń mu díẹ̀ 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 nìyẹn. So mo ti ju level eléyìí lọ báyìí. So àwọn tó ti ṣe náà tí tó level yẹn, káwọn náà ṣe kíni, káwọn náà ṣe kíni, kọ́lọ́n gbé wọn débẹ̀. Ọlọ́run ló gbé mi débẹ̀ wọlé àná bíi Àlùyọ Fújì o. So ojoojúmọ́ ni máa fọpẹ́ fọ́lọ́run yẹn tó dá mi yẹn o. So mi mọ́ ń pa ẹ̀ ẹ̀yin tèmi. Ó lọ fà o, ó lọ fà bẹ́ẹ̀ ni mo fẹ́ rántí. Ah, Àlùyọ, situation tó ṣẹlẹ̀ sí mi tó ká mi lára jù, kò ṣe ṣó tèmi fúnra mi gan lọ personally ẹ̀ nà, kò ṣe ṣó tèmi lọ fúnra mi fúnra. Ọjọ́ yẹn, promoter mi, Alhaji Yusuf Jọmọdé, wọ́n wà ń bẹ̀. Mo fẹ́ kí daddy Alhaji Wasiu Alabi Pasuma ni mo fẹ́ kí n jọ yẹn. Ọjọ́ yẹn wọ́n play ní tabakọjá, taba lọ sọ́nà, taba ti dé làárọ̀ bí à ń lọ sọ́nà ọ̀nà tó lọ sọ́nà báyìí, ọ̀dọ̀ Dangote yìí. So taba kọjá ọ̀dọ̀ aláyé mi Ọ̀kadò aláṣẹ Elizam Investment, Elizam Hotel, Elizam Petroleum, Elizam Property. Taba kọjá bẹ̀ síwájú, aláyé play níbi kọ́ba ibẹ̀ yẹn. Ṣùgbọ́n yẹ play tán, mo fẹ́ kí wọn nìyẹn kọ́kọ́ ìgò tó fọ́, ìgò tó fọ́ lẹ́gbẹ̀ẹ́ mi á tó 20. Nǹkan kò dẹ̀ ṣe mí bí mo fẹ́ kí Paso, èèyàn kò dẹ̀ fún mi ní bàbá 40 kan. Ẹni tó wà ní mọ́tò, mo forúkọ baláyé láṣẹ inú àwọn aláyé tó náwó tẹ inú owó dédìrò kó lọ́wọ́ àwọn lówó lówó aláyé ni bọ̀ aláyé tèmi náà kiri. Alhaji Yusuf Jọmọdé kò ní pa fún mi ìbàlẹ̀ à. Ó yá, bóyá bọ́ ẹ kí ọmọ yẹn bọ́lẹ̀ ní kó fún 40 40 gidi. Aláìkọ̀ wójọ wọ́n yẹn ni pé ọkọ̀ tẹ́bílò mọ́ ni pé ó yá wèrè ní kíní kan kíní kan. Ẹ̀bọ̀n káwọn olówó máa mọ̀ra wọn, ẹni máa kò lè sọ̀rọ̀ pé àṣẹ ọ̀wọ́ yìí nẹ́nu bọ̀. Ìgbà tí yẹn mo jẹ́ gbé aláṣẹ wa ní kí n wọnú mọ́tò, yóò wá gbé mi sínú mọ́tò wọn, mo ṣe wá lọ. Ó jẹ́ nǹkan tẹ́ pé ó dùn mí jù jọ yẹn, tẹ́ pé nǹkan tí mò ń rò tí mo fi dé another show tí mò ń lọ kò dá rárá rárá. So ìyẹn ni mo ṣe pé mo rántí tẹ́ pé tọ́ọ̀ṣì mi dẹ̀. So ẹ̀yin olólùfẹ́ wa, calling number mi 08075887564. WhatsApp number mi 08083317950.